Staying with us. And if you're new here, we're happy you find us. Please don't forget to like our video, share our videos, and hit on that subscribe button. And don't not forget to hit on the notification bell so that you'll be notified for our next videos. And in the comment section, please no derogatory comments. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you all. Bye.
Ẹ káàárọ̀ gbogbo ara lé o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ̀yin èèyàn mi dédé, ẹ̀yin èèyàn mi gbédé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Ìdó Ọ̀gàngàn, all over the generation, gbogbo yín mo kí o. Mo ní sáré wá dá ṣìgìdì US lóhùn ni o. Tá a bá dá gbé bọ́ọ̀dì ẹ lóhùn, ẹ̀yin tèmi, a máa rò pé ṣe lòun jẹ lọ. Òun ni mo ṣe ní kí n wá sáré fún ní, màá fi reply ẹ̀, màá fi máa ṣiṣẹ́ ní farm. Tó bá ti ṣe tán, kó wá bá mi ní farm, kó gbé blood mi yẹn, kó gbé blood yẹn máa bọ̀, so that ká lè mix ẹ̀, àbí kó kúkú já lọ báyìí. Ẹ̀hẹ̀, kó má gbé bọ̀, torí mi ò ní lè gbé bó ṣe wà yìí, mọ́tò má dàdànù, ṣùgbọ́n. So ẹ̀yin tèmi, kí nìyẹn? Ẹ ìyá Miami, kí ni wá yẹn? Ẹ̀hẹ́n, ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní kẹwàá wọn. Ẹ káàárọ̀ sà. Yes sir. How are you, girlfriend? You are not looking bad. Ṣé wọ́n gbọ́ wọn gbé mi lọ sálágbọ́n? Ṣá olórí burúkú ìdọ́kàsì àti ìyẹn mẹ́wàá rẹ̀ ni. Ẹ ò ní gbé mi lọ sálágbọ́n yín, mo ṣe cyberbully kò ń. Èmẹ́ndè ni mẹ́ndè mẹ́ẹ̀má alágbọ́n pọ̀nrán gbọ̀n. Ó irọ́ ni mẹ́ á ṣeré ni ṣòro ìmọ̀ ìṣeré ni. Mo ti mú fáàmù jẹ́ mi lọ sí fáàmù náà mẹ́bọ̀. Ẹ̀yin tèmi, á dáa fún yín. Mi ò ní wá yín tí ẹ̀yin tèmi ẹ̀ ní dààmú, ẹ̀ ní fòró. Ṣé ẹ rí nígbà míì tá a bá ní àfẹ́ dá àwọn kọ̀ọ̀kan ló ṣe rí mi báyìí, natural look, ṣé ti rí mi? Ṣé rí mélòó ní ẹ kúrò lórí ẹ? Mò ń fòrí para ńgbà mí, mò ń lo àdín, mò ń làdí àgbọn. Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run bá ti dá, ó ti dá ni. Tábà dá wọn lóhùn nígbà míì, irú gbébọ́dì ẹ olórí burúkú onídìrí US, á rò pé ṣe lòun mọ̀rọ̀ sọ, á dẹ̀ rò pé òun wà, òun jẹ́ nǹkan kan. Èní nìkan ni màá dá gbé bọ́dì ẹ lóhùn. Mo dẹ̀ máa fún jẹ tán dáadáa lénìí, màá fi ara balẹ̀, màá fi fún jẹ tán dáadáa. Gbé bọ́dì ẹ olórí burúkú ẹ, nígbà tó wá sí orí social media, táyé ẹ bàjẹ́, tó wá sí social media, o ò mọ bó ṣe ń lọ lórí social media, o ò ní followers kankan, o ò ní kankan. Ìgbà tẹ́mi tiẹ̀ máa wá, at least mo ti ní bí 1,000 plus, mo ti ní bí 2,000 followers kí n tó wá join pé mò ń tẹ̀lé èèyàn kiri, pé mo kí n tó wá di ajá lẹ́yìn èèyàn. Ṣùgbọ́n gbé bọ́dì ẹ̀, nígbà tó máa wá sórí social media, bó ṣe wà ní US tó look ẹ̀gan ò ṣeé sọ. Èmi tí mo wà nínú abúlé, tí mò ń gbé nínú oko, look mi sì bẹ́ ó better look ẹ̀ times 100. Gbé bọ́dì ẹ̀, torí o ṣe update, ó ní account mi ti visible, àbí kò fẹ́ dáa fún ẹ, kò fẹ́ dáa fún Òkété, kò fẹ́ dáa fún Dorcas Adéyínká, kò fẹ́ dáa fún ẹni. Gbé bọ́dì dọ́ta ni alágbe nínú èmi àti Dorcas. Dorcas tó wà nílùú òyìnbó, tó wà ní UK, níbi tí wọ́n ti ń faṣẹ́, tí wọ́n ti ń rí pounds, ó ń ṣe agbe 24/7. Dorcas ò lè wá ṣe show kó má pin ní account. Mò ń bọ̀ ẹ̀yin tèmi o. Ah. Bàbá ṣe ń gbé yín dání nítorí mo rí pé ẹ̀kan ṣáà ń fẹsẹ̀ ní lọ. Ok, no wàhálà. Àwọn tán bá mi ṣiṣẹ́ lóko nìyẹn o. Ṣé máa wọlé? Ẹ wọlé, bros. Ẹ má yẹ kójú yín show, ẹ má yẹ kójú yín show. Live show ni mo wà o. Mò ń búyàn lọ́wọ́ ni o. Ẹ lọ, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ lọ, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ lọ. Ṣọ́rọ̀ mi ti yé yín? Dorcas, ìwọ tí wọ́n sọ pé account mi ti wà reviewed, pé mo ti post account mi, ṣe ní post account.
Olórí burúkú olòṣì yín, ẹ̀yin tẹ́ ń ṣe case kiri, tẹ́ ń ṣẹjọ́ kiri, owó orí tútù, owó orí gbígbẹ, owó olówó ẹsẹ̀ lẹ́sẹ̀, òun lẹ fi ń ṣe case, tẹ́ fi ń pa àwọn èèyàn sílé ẹjọ́, òun lẹ fi ń sún àwọn èèyàn, òun lẹ ń ná fọlọ́pàá kiri. Gbé body ẹ, ọ̀gá ẹ Dorcas, wọn ò bí yàrá ìyá ẹ, wọn ò bí gúdù, wọn ò bí babaláko ẹ̀dá kó ṣe chat oṣù kan kó má wá pin account. Ọjọ́ wo lórí mi kí wá pin account rí? Ọjọ́ wo lórí mi kí wá? Àfi tí n bá fẹ́ wá tọrọ owó fún yàn, àbí mo fẹ́ mo ń wá support fún empowerment láti ran àwọn èèyàn lọ́wọ́. Dorcas yóò lè má jáde, má ṣe chat, kó ṣe chat kó má pin account yẹ. Alágbe proper ni, alágbe posh, alágbe ni ọ̀gá ẹ̀. Onídìrí, onídìrí US, olórí burúkú olòṣè. Gbogbo àwọn agbọ́ nínú ìtàn pé gbogbo àwọn tó ń bá ṣerun, ó máa mú irun orí wọn ni, ó máa mú irun orí wọn ni. Oògùn ló ń forí irun orí àwọn ẹlẹ́ni ṣe. Olórí burúkú, àwọn tó ń bá ẹ ṣerun, wọn ò mọ̀ kó lórí burúkú ni ẹ. Kó lè máa ní followers, kó lè máa ní viewers, irun orírun ló ń mú tó fi ń ṣe, tó fi ní followers, tó fi ń ṣoògùn, tó fi ránṣẹ́ sí Nàìjíríà. Gbé body ẹ. Èmi ni wọ́n ń ṣe update fún, èmi ni wọ́n ń ṣe update fún, tí wọ́n sọ pé account number Tóyìn Dọ́gàngàn ó ti wà revealed. Òun ti sọ pé irọ́ náà gbé dání, irọ́ náà dì mẹ́rù nínú èmi àti ẹ. Gbé body tó wà ní US, ẹnì kan sọ fún gbé body ẹ kó wá ṣe show, kó má gbé, kó má lo filter. Ẹni kí gbé body ẹ kó wá ṣe show, kó má lo filter bí mo ṣe lo filter yìí, bó ṣe wà nílùú òyìnbó. Ara ẹ oní cancer skin ni ẹ. Gbé body, gbé body ẹ, oní cancer skin ni ẹ. Ah, ṣé yanrìn pé lóòdù kan báyìí, níbo ló lọ sí? Àríbi kan lọ ẹ ṣe òní lórí ilẹ̀ òjàre adára fún ọmọ àwa ọtí ó wà dààmú ẹ ọ̀rá yé jì mí ojú rẹ mọ́ èmi mọ̀ lè yí ní í ṣeré àlàáfíà náà ṣe ìyókù mọ̀. Ẹ wo, kó tó di pé ọ̀gá tó ń gbọ́n yanrìn, kó tó di pé ẹgbọ́n yanrìn yẹn tán, kó tó di pé ẹgbọ́n sísàlẹ̀ tán, mọ́ worry, mọ́ worry, màá gbélé tà. Wọ́n máa wọn yanrìn sí bí ìṣòro ojú bíi òjàre. Báwo ni ojú bí láti bu yanrìn, má bá mi di padà. Ṣe gbọ́? Ìgbà tá à ń ṣiṣẹ́ ń bẹ̀ la yá yanrìn wọn lù.
Ilé tá a fẹ́ sọ pé ká lọ fi bòkúta náà ẹ̀ pé distance ibẹ̀ yẹn gan ti ẹ̀ ṣe tọrọ òkúta yẹn.
Láíláí.
Normal ibẹ̀ yẹn àti òkúta ń
Mo ti sanwó òkúta síbẹ̀ ni o.
Ok, ìyẹn náà.
Ẹ ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ ń sáré àtẹ́ẹ̀dì sí. Àfà, ẹ lọ wá ẹni tó bá bá yín ṣe omi ṣe orí kànga yẹn, kẹ́ jẹ́ kí n mọ̀, torí ẹ tó fẹ́ bá mi ṣe ń gbà yẹn sọ pé 5,000. Ẹ lọ wá bẹ́ẹ̀ yẹn, kẹ́ wo bí mo ṣe máa bó ṣe máa jẹ́. Mo ní kẹ́ wẹ́ lòmíì, kẹ́yìn fúnra yín wẹ́ lòmíì. Ah. Ẹ má bínú, ẹ̀yin ará ilé wa, dáa fún yín o. Ẹ̀hẹ́n. Bàbá, mo ti wí sọ wọlé fún àìlọ àádùn iṣẹ́ o. Ẹ kí lẹ fẹ́ ṣe wá ṣe fẹ́ ṣòkúta báyìí?
No, no.
Torí àwọn yẹn sọ pé ó jìnnà báyìí.
Ó di dandan nígbà tí iṣẹ́ kan náà láàkó gbogbo ẹ̀.
Àbí?
Àpò 2 la fẹ́ wọn báyìí. Tí wọ́n bá ti wọn àpò 2, wọ́n á lè bu bẹ́ẹ̀ mẹ́rin àbẹ́ẹ̀ mẹ́fà, àá bù sí i. So bẹ́ẹ̀ láàmú bù, kì í ṣe pàdédé kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. So
No, kì í ṣe gbogbo òkúta òun lẹ fẹ́ mú, ó níye tí mo sanwó ẹ̀ síbẹ̀ o.
Ẹ̀ òun náà mo ṣe wí.
Kí lẹ sọ, símẹ́ǹtì wà ń bẹ̀ ṣe bẹ́ẹ̀ rí?
Mẹ́tẹ̀ẹ̀ta láàkó báyìí, torí méjì láwà lẹ́ẹ̀kan, á wà fi kan máa kú lórí ẹ̀ bá a ti ń ṣe yẹn. Á mo ti máa rí gba ọwọ́ náà ní gan, á ó fi ọwọ́ wà níbí. Torí tá a bá dán, á fọwọ́ sí kọ́ mọ́ fi máa lò.
Ẹ torí ilé ẹlẹ́dẹ̀ yẹn. Ẹ ẹ̀yin ará ilé jàre, á dáa fún yín. Ẹ̀yin tèmi, oko tí ẹ rí tí mo wà, mò ń ṣe innovation ilé ẹlẹ́dẹ̀ ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ilé ẹlẹ́dẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé oko ẹlẹ́dẹ̀ yẹn, àwọn investors wà lórí ẹ̀, àwọn alálùbáríkà gbogbo tán bá wa dòwò pọ̀. Ṣé ẹ mọ̀ pé a lè fiṣẹ́ wọn lẹ̀ kí wọ́n bẹ̀ mí níṣẹ́ báyìí, bíi pé wọ́n rán mi níṣẹ́ ni, bíi pé wọ́n rán mi níṣẹ́ ni, ká wá fi sílẹ̀ ká má wá ṣiṣẹ́ wọn.
Ṣó possible sir? Ṣó possible ma? Kò possible. So ìdí nìyẹn, iṣẹ́ là ń ṣe, oko ni mo wà báyìí. Bẹ́ẹ̀ ṣe ń bó ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti ń wọnú oko lọ. Ẹ gbé body ẹ, back to you jàre. Gbé body ẹ, olórí burúkú, ọlọ́run ìwọ̀rú, olórí burúkú ṣìgìdì. Wọ́n ó dà pé wọ́n pe bàbá àbí.
Ok.
Olórí burúkú, ọlọ́run ọ̀rú rẹ, gbé body. Ìwọ fẹ́ máa fèmí kọ́ ọ̀rọ̀ sọ. Ìwọ wá lórí olóòtú rẹ nìkan báyìí tó ti pín account jọ torí Ọlọ́run. Dọ́kàsì tó jọ̀gá ẹ, ṣé àwọn pé ẹ máa yọ igi yìí ni? Ṣé àwọn pé fence ilẹ̀ fẹ́ ṣe lọ dẹ́yìn yòókù tó bá ti kọ́, ẹ máa fi bá mi páàṣì ilé ibi tí gap táwọn ẹlẹ́dẹ̀ ti ń yọ ọrùn wọlé síra wọn. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ò fẹ́ mistake o. Ọ̀rá ò ṣeun. Ṣé o ti ṣe tán ni? Ṣé ẹ ti ṣe tán ni? Irọ́ o, ẹlẹ́dẹ̀ wọ̀nyẹn move, ẹ mọ̀ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ibi tí space bá ti wà ní òye ẹ ti ṣe. Ẹ̀hẹ̀n. Ibo náà ti wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ìjà lọ́wọ́ à ń bí o. Ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀wọ̀n ọ̀mọlẹ́dẹ̀ kúrò bí ẹ̀dẹ̀ ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ń bẹ̀.
Ìgbà táwọn ibì kan wà bẹ́ẹ̀ tán ti júwe fún wa.
Ẹsẹ̀ lọ sí èsì mọ́ lókè ibi tí yàrá ti bàjẹ́ ni. Ẹ mọ̀ pé òun la ṣe gbogbo ẹ̀ papọ̀ lọ́jọ́ tẹ́ wá yẹn ẹ̀ tó àti tó bá ṣe wá kó ṣe àwọn yàrá yẹn, tó bá àwọn ilé tó bá ti wá ṣe tán làṣẹ tó wá kọ́ ẹlẹ́dẹ̀ kúrò nínú àwọn ilé tó bá ń.
Wọn lè kó síbẹ̀ immediately, ó máa at least á tó 4 days o.
Òun náà ni mò ń sọ wípé kò ń ṣe direct yẹn.
Ẹ̀ ṣé omi yìí tún wá, ó tún ṣe direction síbi ìṣó, kò tún lọ ibi tó yẹ kó lọ ni? Ẹ́
Block yìí.
Kí ló ṣe block?
Ṣé mọ̀ pé fence ẹ̀ kíní direction yìí bọ̀ ni ó ayé ti block láàrin ni. So ó dìgbà tó bá ṣe àwọn yàrá yẹn báyìí, ká ṣe káwọn ẹlẹ́dẹ̀ wá sínú ibi bẹ̀.
Ṣé gbogbo àwọn ibi tó ṣe kinní báyìí lẹ ti move ẹlẹ́dẹ̀ kúrò?
Move ẹlẹ́dẹ̀.
Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń béèrè nìyẹn o, torí mi fẹ́ pé ẹ bàbá yẹn ni ò ṣe kinní kan, mi fẹ́ kí complain wà tán bá ti lọ tán o. Mi fẹ́ rárá àwọn ẹjọ́ mo fọlọ́run bá bẹ̀ yín o. Ìnìná ànádà ní ìnìná ẹ̀rẹ̀ méjì o. Ẹ ǹlẹ́, káàárọ̀ bàbá Friday. Ibi àyọ̀dọ̀ yín yẹn, ṣé ó ti move ẹlẹ́dẹ̀ tí ò sí tíbẹ̀ ò dáa? Ẹ ti move ẹ̀.
Torí àwọn báyìí láàárọ̀ mi sọ fún wọn pé wọ́n mọ́ nípa àwọn guys yẹn, kò ń ṣe ibi tán bá ti wá ṣiṣẹ́ nìkan fèsì mọ́, kò ń ṣe kán máa rìn ní ilé ẹlẹ́dẹ̀ kiri. Torí
Mo mọ òun gan, èèyàn àdúró síbi trout ni mi kàn mọ̀ báyìí pé o ti máa kó àti ṣe tán mọ́ kó ti rò wí wà lára mi supervise ràn bẹ́ẹ̀. Mo rò wà lára mi supervise ràn gan bẹ́ẹ̀ ni kò wá gbé supervision rẹ ẹ mọ̀ wí ṣe ló ọ̀gá parapọ̀ bá kọ̀ ẹ́ yá lọ. Ẹ èmi mo fi síbẹ̀. Ibi ìbá iṣẹ́ ti fi wọ́n hẹ́n ṣé wọn àwọn ilé omi yẹn ń kọ́, ilé omi tó ń jò gbogbo pápátá.
Gbogbo ẹ̀. Mo ti sọ fún wọn lẹ́yìn àti ẹ̀yìn ẹ̀ tó bá ti lè rí space, ilé omi ẹ̀ ò dáa. Kọ́wọ́ dáadáa dẹ́ any place tó bá ti rí ara ògiri ẹ̀, irú àwọn ará ògiri yìí wà báyìí, ó ní ìdí tí ìṣe kan ṣe gbogbo ẹ̀. Bóyá mo ti fi gbogbo ilé wọn wọ́n ilé omi ilé ń jò bí báyìí. So mo kọ́ máa ṣe pé mo fomi sí láti lè ní pé kán lè mọ̀ ni.
Ó ń jò, ó dẹ̀ tún bomi sí. Ó tún bomi sí.
So kán máa dẹ̀ fi wípé bóyá ibì kan ló ń jò bíbẹ̀, kán wá fi kán wá lọ lẹ bí àárín yẹn nìkan rárá, kán kúkú ṣe Gbogbo ẹ̀.
Ṣe gbogbo ẹ̀.
Ilé wa àṣẹ̀gbélé kúrò ní yàrá ìgbà láàárọ̀ yìí. Àgbẹ̀ wa.
Èwo lélẹ̀?
Ilé abo òkè.
A lè kó lura o.
Èyí ni títóbi jù yìí. Ibi kan bá kó yìí síba ẹni láti.
Wọ́n ti kéré, irọ́ o.
Àwọn èèyàn ń délé.
Rárá, wọ́n ti lè jà bẹ́ẹ̀, wọ́n ti kéré, wọ́n ti yọ bára jà. Wọ́n rí dry ẹ̀, wọ́n ti lè bára jà bá èèyàn kó wọn. Wọ́n ti lè bára wọn jà rárá báyìí.
Kí ni ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ yìí wọ́n ń jẹ́?
Wọ́n ń jẹ́.
Mo sọ fún Jẹ́mọ́lá lọ́wọ́ ọ̀jẹ́. Mo láàárọ̀ ẹ̀gàn same thing wọ́n jẹ́. Ẹ oúnjẹ táwọn àgbàlagbà ń jẹ yẹn lọ́fẹ̀ẹ́ máa jẹ.
Rárá o, oúnjẹ táwọn gbàgbàlà yẹn fẹ́ máa jẹ yẹn kò rí ìṣì tó. Kàkà síbẹ̀síbẹ̀, báyà máa fóúnjẹ adìyẹ mí ìṣe.
Mami, ẹlẹ́dẹ̀ awíkì kan bá da ọkọ̀ mọ́ ẹ yìí ni èyí tí kéré láti tó yìí ni.
Ẹ́?
Yàrá ti kó lọ́sẹ̀ kan.
Tó bá fi lọ́sẹ̀ kan, àwọn yẹn náà máa grow sí i, ṣé ẹ̀ mọ̀ ni?
Ẹ wá dẹ̀ káwọn eléyìí sínú yàrá mi. Tọ́lá àwọn eléyìí báyìí láti tó yìí ni.
Wọ́n kàn sí kùkùkù lẹ̀.
Jẹ̀míyá o, wọn tóbi o, wọn tóbi tó o. Ẹ má bínú jàre, ẹ̀yin ará ilé. Màá farabalẹ̀ wá ṣe chat yẹn sìn, mò ń bọ̀. Eléyìí ó kọ́kọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹyọ kan náà ló tóbi jù wọ́n lọ láàrin wọn. Ẹ wá kó sí wò. Ara ẹlẹ́dẹ̀ wà ń bẹ̀ yẹn o. Débọ́dì ẹ ṣọ́rọ́jọ́ tí mo bá máa wá ṣe chat, chat ẹ ni màá play tí màá fi fún ẹ lésì ọ̀rọ̀ ẹ. Mi ò kàn kì í like kí n play chat oní chat ni. Chat ẹ ni màá play tí màá fi wá fún ẹ ní èsì ọ̀rọ̀ ẹ. Sórí ìgbà míì wà tó jẹ́ pé téèyàn bá lòun ò ní dá sí yín, ẹ máa ń rò pé bóyá ẹ jẹ́ nǹkan kan. Ẹ máa ń rò pé somebody, ah ah, wàá rí kó bá dé, ah ah, gbọ̀n ta kó síbẹ̀ wàá mọ̀.
Èmi mo sọ fún yín pé ẹlẹ́dẹ̀ bá ti wà nínú ẹlẹ́dẹ̀ nínú ayé rò pé ó kékeré ni.
Ẹkùn ilé ìwú báyìí o, ilé nídìí abẹ́rẹ́ o, ọ̀hún yẹn. Sórí jẹ́ ká wò wọ́n bẹ́ẹ̀ yẹn. Ó yá, gbèsè.
Méjì náà tóbi náà.
Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n ti fẹ́ parapọ̀ mọ́ra wọn gan bẹ́ẹ̀ yẹn? Mò ń sọ nǹkan fún yín. Àbí wọ́n ti fẹ́ jọra bá, ṣé wọ́n fẹ́ bára mu? Ah, ah, ṣé wọ́n jura báà ni? Ẹ òun kan náà ni. Oògùn ó jọ ìyá ẹ̀. Ẹ
Gbogbo ilé báyìí ọdún sí.
Look at it now.
Ẹ ti rí báyìí. Yàtọ̀ sílé náà, ìyẹn lé ilé tó wà lẹ́gbẹ̀ẹ́.
Kó irú kò ṣe ọ́ ẹ̀ ni. Ó ṣe ọ́. Nǹkan tí mò ń sọ báyìí, bóyá oúnjẹ adìyẹ la máa fi mix oúnjẹ àwọn eléyìí. Bóyá kán gbọ́n, bóyá a máa fún blood yẹn, bóyá a máa fún àwọn tó wà ní kinní yẹn káwò bóyá wọ́n máa jẹ́. Ṣé blood mi ń ṣìkù? Ó yá, wá lọ dà sáwọn eléyìí káwò wò. Gbé bọ́dì ẹ̀, o rò pé ẹgbẹ́ lèmi àti ẹ àti wà tí Amẹ́ríkà orí burúkú rẹ̀ kò yá. Amẹ́ríkà òyà Amẹ́ríkà kẹsàn-án èyí kọ́ yẹ kí n bọ̀ alẹ́ kí n aṣọṣẹ́ oko kí n dákojọ bí ilẹ̀ ìwé ni kí n ṣápá kí lọ bí ilẹ̀ bẹ́ẹ̀ ní kí gbà bọ́lẹ̀ kí n gbẹ̀gbàdo lọ bí wèrè olórí burúkú ni wíì nílò òyìnbó ìdá orílẹ̀-èdè Amẹ́ríkà irú ìdá orílẹ̀-èdè UK irú ìṣorí burúkú ìgayé olóṣìírí ń dòyà ìdọ̀rọ̀ ìyẹn olóṣì yẹn, ìyẹn olórí burúkú, ìyẹn complete ẹlẹ́bi tó yẹ pé tẹ́ ẹ bá ṣe ṣọ́ ayé yín ò ní nítumọ̀, ẹ ní lè san bíìlì yín. Ẹ̀yin ẹrú òyìnbó, ẹ̀yin olórí burúkú, àwọn tó wà nílùú òyìnbó tó san adá wọn mọ̀, àwọn tó wà nílùú òyìnbó tó yẹ wọ́n, táyé yẹ wọ́n, tí gbà yẹ wọ́n, adá wọn mọ̀. Kò ń ṣe bí irú ìwọ gbé bọ́dì ẹ, kò ń ṣe irú ìwọ, kò ń ṣe irú Dọ́kàsì. Ẹ̀yin elébi, ẹ̀yin alágbé, ẹ̀yin complete oníbàárà, ẹ̀yin olórí burúkú gbogbo tẹ̀ ń pera yín láràlú òyìnbó, ẹ̀yin aráàlú ìṣẹ̀sìn, ẹ̀yin complete ẹlẹ́sìn tẹ́ ń pera yín ní somebody, tẹ́ ń pera yín ní pàtàkì, tó jẹ́ pé olórí burúkú yín, torí pé ìjọba Amẹ́ríkà dáa, torí pé ẹ ń lomi yàlàyòlò, ẹ lọ yàlàyòlò láì yàtọ̀ síbẹ̀ àwọn ọmọ tàwọn wà Nàìjíríà better yín. Aláìsíbi pin kò dá sí bí wọ́n á dá sí tọ̀dọ̀ ráàánì.
Ìyẹn yìí ni ní lọ́dọ̀ náà.
Rárá, ìran ọ̀dọ́dá tuntun àwọn kéékèèké wọ̀nyẹn kì í ṣe àwọn tá a ṣe win tó ti yẹ báyìí.
Àwọn tó gbé ìyá wọn lọ, àwọn ọmọ aláìníyá.
Rárá, àwọn ọmọ tí ìyá wọn ti lọ tipẹ́tipẹ́ tá a ti kó wọn lọ́dọ̀ ìyá wọn tipẹ́tipẹ́, ìran kàí wọ́n fẹ́ aráǹtì ní kàí fún lábẹ́rẹ́ ni. Yes, mo fẹ́ káwọ́ bóyá wọ́n á jẹ sódà tá a ti mọ̀ pé àwọn là máa fún, a máa fún jáde yẹn mísì àwọn eléyìí ẹ máa dá fún wọn tó ti yẹ, torí wọ́n ti mo máa tún mísì ẹ̀jẹ̀ mi báyìí, wọ́n ti ń gbẹ́jẹ̀ mi bọ̀. Ẹ Màá gbé oúnjẹ adìyẹ wá báyìí sódà oúnjẹ adìyẹ là fi mí ìsàwọn eléyìí lọ́sàn-án. Gbé body ẹ ṣó ọkà rẹ̀ kún ara àwọn tó wà nílùú òyìnbó táyé tìlú òyìnbó san ni. Adá wọn tìlú òyìnbó yẹ mọ́ ó sí lára àwọn tìlú òyìnbó yẹ. Èmi tí mo wà ní Nàìjíríà, tí mò ń ṣiṣẹ́ oko, tí mò ń ru ẹrù kiri, tí mò ń jó, tí mò ń jójó ẹja kiri, mi ò ń ṣẹgbẹ́ yàrá ìyá ẹ. Gbé body ẹ. Àwọn òkìrìkà orí burúkú àlòkù òyìnbó tó ń lò nílùú òyìnbó, àbá kì í rí aṣọ ẹni. Mò ń bọ̀, mò ń bọ̀ ná, mò ń bọ̀, mò ń bọ̀. Jẹ́ ń ṣe bí ti yèyé mẹ́ṣọ yèyé ẹ̀ṣọ́ á ní ẹ dúró náà. Mò ń bọ̀, mò ń bọ̀. Ṣòro pé àkì í rí aṣọ tó ń wọ̀ ni? Ṣòro pé àmọ́ wọ́ọ̀tì aṣọ tó ń wọ̀ ní? Gbé body ẹ. Ẹ̀yin èèyàn mi, tẹ̀bá mẹ́ni tó ń gbé body ẹ, gbé body ẹ. Mo fẹ́ bá yín wá gbé body ẹ síta. Gbé body ẹ. Ìwọ ń bẹ́ mi sọ̀rọ̀, ìwọ ń sọ pé kinní kan. Ataka àjọjọrí gbogbo ọjà ní yagbọrọ ọrùn. Jẹ́ ń wá ẹ síta, jẹ́ ń wá yàrá ìyá ẹ síta. Ìwọ tó fẹ́ bú Tóyìn, ìwọ tó fẹ́ bú Tóyìn. Ẹ wo, ẹ wo, ẹ wo gbogbo àwọn tó ń wo wèrè. Ọjọ́ tó bá ti ṣe show, ẹ wò báyìí, ó ní Tóyìn. Ẹ wo, ẹ wo, ẹ̀wọ̀n tó kọ, ó ní Tóyìn Ìdó Ọ̀gàngàn, account number don surface. Ẹ wo, account number not surface last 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 night, don laugh tire. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo lórí burúkú. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo wig orí ẹ. Ará ìlú òyìnbó rẹ, ẹ wo skin ẹ. Ìlú òyìnbó lélẹ́yìn lòún wà o, US. Ẹ wo ẹni tó wà ní US. Ẹ wo àwọn alẹ́ náà, aláwọn wà lára àwọn tó wà nílùú òyìnbó. Abẹ́ ẹ̀rọ lọ́hùn, abẹ́ máa rọ́ lọ́hùn. Ẹ wọṣọ tó wọ̀, ẹ wo top ẹ, ẹ wo top ọrùn, àwọn top AliExpress, àwọn top $1 $1. Ẹ wo, ẹ wo lọ́rùn wèrè. Ẹ wo, ẹ wo, ẹ wo gíláàsì ojú, ẹ wo LED. Ayé, ayé, ayé ó wà jèrè LED rẹ kò gbé. Ẹ wo orun wèrè tó wà lórí ẹ. Hairdresser ni o, hairdresser onídìrí, onídìrí, olórí burúkú, onídìrí aládìmọ́lẹ̀. Ẹ wo, ẹ wo wig tó wà lórí ẹni tó ń bú mi. Ẹ wo, ẹ wo, ẹ wo èmi tí mi ò dirun. Ẹ wo, ẹ wo natural look mi. Ẹ wo mi tí mo dẹ̀ wá, ṣé oko ni mò ń ṣe? Ẹ wo mi, ẹ wo mi àti ẹ filter ló sì fi gbéra o. Ẹ wo, ẹ wo rim tó kó sétí tó lòun kó yẹrìngì sétí. Ẹ wo pàǹdà pàǹdà. Ẹ wo mi, ẹ wo yẹtí etí mi eléyìí tó kéré ṣe ti rí, ẹ rí pé gold ni ó ṣe kéré yẹn. Ẹ wo pàǹdà tó lórí burúkú aráàlú òyìnbó US. Ẹ wo nǹkan tó kó sétí. Ẹ wo ẹni tó ń sọ̀rọ̀ tó yìn. Bámi ṣéwú.
Esther Aderonke, good morning, ma.
Ọ̀rọ̀ ara ọ̀rọ̀ lágbére ẹlẹ́dẹ̀ẹ́ ni kò ṣe abámi o.
Thank you for the love. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹwẹ́nu, ẹwẹ́nu wèrè bó ṣe fẹ̀. Ẹwẹ́nu olórí burúkú yìí bó ṣe fẹ̀. Ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ gbẹ̀yìn ni. Gbogbo yín báyìí mo ti ráyè tí yàn dá yín lóhùn. Oṣù.